Ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Èmi náà tún ní o, wọn ò ní fẹ́ nìkan ṣe mí, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo tún ní kí n jáde ní ọ̀sán yìí, kí n tún fi ọ̀rọ̀ omi ò tó mi. Mo ní ó yẹ kí a máa fi ọ̀rọ̀ ká máa fi wé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ pé ẹ ti gbọ́, tẹ́ ẹ bá dẹ̀ tí gbóhùn lẹ́ ń gbọ́ lẹ́nu mi yín nísìnyí pé wọ́n lọ fẹ́ ṣe regional system, kí olúkálukú lọ jórúkọ fàdà, kó máa gbogbo àlùmọ́ọ́nì tó bá wà lórí region olúkálukú kó máa lọ manage fún ara rẹ̀. Wọ́n láwọn ọmọ Fúlàní láwọn ò gbà o. Àwọn ọmọ Fúlàní láwọn ò gbà nítorí pé kí ni gbogbo ohun tó ń rí, tó ń jẹ, tó ń ná fàlàfàlà orílẹ̀-èdè yín, orílẹ̀-èdè Yorùbá, at least orí south, south east ní south west ní south south, ibẹ̀ lọ́n ti ń rí. Èmi ò wá mọ̀ bẹ́ẹ̀ bàbá Tinubu ó máa concede, ó máa assent sí nǹkan tí Fúlàní sọ pé àwọn ò gbà. Táwọn bá gbà dẹ́n, kólúkálukú kúkú lọ ká lọ jẹ́ Yorùbá nation, káwọn náà lọ jẹ́ Fúlàní nation or whatever tán bá fẹ́ jẹ́. Ọmọ Sahel desert náà ti wá anyway, kò sẹ́ni tó bá wọn tó wọn dẹ̀ ń ṣara wa. Wọ́n invade the Hausa land ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, wọ́n pa wọ́n, ó sún wọn tán, àwa south náà làwọn fẹ́ pa. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ bẹ̀rẹ̀ sí ní ké sí bàbá Tinubu létí ipe even regional system of government kọ́ là ń wá, kí orúkọ àrùkù lọ jẹ́ orúkọ fàdà ẹ̀ ni. Kò sí tó wrong nínú division, nínú separation, nínú divorce. Ilé ayé la ti bá o. Àwa pẹ̀lú Fúlàní àkì í ṣe ìkankan náà. Ọ̀daràn ni wọ́n, darandaran ni wọ́n, onídọ̀tí, olóòórùn ni wọ́n. Àdèlè wa kó ẹyẹlé pẹ̀lú adìyẹ pọ̀ ká má mọ̀ nítorí kálukú jẹ́. Ọmọ aládé ni wá o, ẹ lè máa forí wa kẹ máa fi gbálẹ̀ àyà wèrè. Tí Fúlàní bá lóun ò gbà kán tiẹ̀ ṣe regional system of administration ní Nàìjíríà, then kólúkálukú pín. Kí ló dé tá a lè pín? Amalgamation of 1914 ó ti expire over the last 10 years ní January year 2024. Kí la wá ń dúró dè? Gbajabiamila, Secretary of State, lọ́ọ̀yà ló péré o. Tí o bá níròrí, tí ọpọlọ ò bá sọ fún ẹ pé amalgamation yẹn gan, it has become null and void, òun ni mò ń sọ fún ẹ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ lawyers ní Nàìjíríà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tí ẹ bá mọ̀ pé amalgamation of 1914 ó ti wọlé, ó ti wọmi, tẹ́ jókòó síbẹ̀, tẹ́ sì fẹ́ máa pín dán, tẹ́ sì fẹ́ máa ṣèké, tẹ́ sì fẹ́ máa jalè, torí pé àwọn ọmọ ìyá yín wọn lágbára, tẹ́yìn dẹ̀ lágbára, tẹ́ kàwé, tẹ́ fẹ́ máa fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ, ẹ máa tẹ́ sí ni. Ìtàkùn tó ní kó ní má lo kó má wo odò lọ́rọ̀ yín, tòun tẹni ló máa lọ. Ìkà ni yín, kẹ́ni má ní ni yín, ajẹkẹ́ni má yò ni yín, amúnilọ́wọ́ jẹun ni yín, ìkà ni yín. Akpabio, I know pé o gbọ́ Yorùbá púpọ̀, but I'm telling you, olè ní wogun alára. You are a scum of the earth. You are a scum. You have been accused of stealing over 800 billion or million or whatever it is with no accountability. Gbogbo yín dẹ̀ jókòó, you all sit down in your chambers and deliberate useless, useless bills then pass into law because you believe that the common man, your constituents, they have no power. So your own power is to denigrate, to dehumanize, to depress and oppress the people you are supposed to lead. You people you are supposed to serve. You are wicked. And from what I learned from the Bible, the habitation of the wicked shall become desolate. So gather all the money, all the dollar, all the yen, all the pound sterling.
It will come to north. Òótọ́ ọ̀rọ̀ ni mo bá yín sọ o. I'm telling you the truth. Nobody will tell you the truth because they are afraid. They have no balls. They have no guts. They have no courage. They don't want to die. But those that know the truth and are not telling you, they will die in shame. When their destruction will come, nobody will remember them. Just like we do not remember Pharaoh and his horsemen. Gbajabiamila, ọmọ Yorùbá ni ẹ o. Tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì, wọ́n ló yẹ kó gbé new constitution jáde pẹ̀lú bó ṣe ló gbọ́n tó. Ọgbọ́n olè nìkan ló mọ̀. Ọgbọ́n tẹ máa fẹnu ẹnu sẹ́nu tó máa wá tì. Ìwọ ń fi 100 million òfin ra mọ́tò, òfin present ẹ̀ fún ìyàwó ẹ̀. Ìwọ ò gbà, ò encourage kan fún àwọn ọmọ ojúlówó, educated ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, kan tiẹ̀ fún wọn ní 250,000 ẹlẹ́gbàá, àfi 60,000, 60,000 tẹ́yìn fi mu champagne nìkan máa fún àwọn èèyàn fún oṣù kan, kọ́ máa lọ fi jẹun lé. Àdàbí máa da fún yín. Àwọn onílẹ̀ wọn ò ní yọ́nú sí yín. Tálàárọ̀ bá ní kó da fún yín gan, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín, torí ìka ènìyàn ni yín. Fúlàní ń wọlé, ó ń pa wá one by one. Ẹ fi any security architecture síbẹ̀. Drones wà ń bẹ́ẹ̀, fi mú wọn. Ṣùgbọ́n ẹ gbà kí Gumi interloper òun ni kó máa officiate láàrin àwọn terrorist àti government. Òun ni kó máa determine iye tí àwọn terrorist fẹ́ gbà as ransom. Ẹ dẹ̀ ní ẹ̀ sick ní ìlú yẹn. All you assemblymen, senators, House of Representatives, you are sick if you do not see the anomalies in what is going on in that country. Bàbá Tinubu, ẹ ti gbé Buhari wá for 8 years, ó ti bastardize, ó ti dehumanize ayé àwọn ọmọ Nàìjíríà. Ṣé ẹsẹ̀ Buhari lẹ fẹ́ tẹ̀lé? Ẹ̀dẹ̀ lẹ́ni master stroke, ẹ̀yin lẹ́ni ingenious, ẹ̀yin ló kàn. Tó bá kàn yín, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nìyẹn? Ẹ bímọ sí Nàìjíríà, ẹ lè gbà kí ṣeun kó má jẹun láàárọ̀, kó má jẹ tọ̀sán, kó má jẹ talẹ́. Ẹ lè gbà pé Ṣadé ìyálájẹ yín, ẹ gbé gbogbo ìyálájẹ, ẹ gbélé ọmọ yín lọ́wọ́. Ṣé kìí ṣe nepotism nìyẹn? Ẹ ṣàfẹ́ máa dára. Ẹ̀yin lẹ ní agbára. Kò sí agbára lọ́wọ́ yín o, kò sí agbára lọ́wọ́ yín, bàbá Tinubu. Ọwọ́ Ọlọ́run nìkan lágbára wà. Yìí tẹ bá ṣe, Ọlọ́run gbà fún yín ni. Tẹ bá dẹ̀ ṣe agbára náà lò, Ọlọ́run ò ní kọ lẹ́tà sí yín kó tó mú yín. Ọlọ́run ò kọ lẹ́tà sí Pharaoh kó tó tì sínú omi Òkun Pupa tó parí ayé ẹ̀ síbẹ̀. Ṣọlọ́run kọ lẹ́tà sí Wigwe? Ṣọ́ kọ lẹ́tà sí Wigwe kó tó já plane bọ̀? Abẹ́rò pé ṣì ló jábọ́. Ìdájọ́ Ọlọ́run tó bá sọ̀kalẹ̀ lórí yín, á sọ̀kalẹ̀ lórí yín tọmọtọmọ, tayátayá, torí ìkà ènìyàn ni yín. Bàbá Tinubu, ìkà ni yín. Ẹ̀yin mọ bẹ́ ṣe máa kówó jọ, tẹ nílé, tẹ lọ́lá, tẹ nípò, ṣùgbọ́n ẹ fẹ́ kí àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ ìyá yín tẹ pè ní Yorùbá. Àbí Fúlàní ló bí yín ni? Àbáwúsá ni bàbá yín ni? Ṣé bí Yorùbá lẹ pera yín? Àbí Bọ́lá orúkọ Fúlàní ni? Bọ́lá Fúlàní tún jẹ́ Bọ́lá. Ẹ lọ́mọ Yorùbá ni yín, ẹ dẹ̀ ń rí kọ́ máa fi ìyà jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Wọ́n lọ léèwé, wọn ò ríṣẹ́. Wọ́n ríṣẹ́ náà, wọn ò rí gbéga, wọn ò lè kọ́lé, wọn ò lè ralẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ní gbogbo ẹ̀lẹ́yìn ní gbogbo ẹ̀lẹ́ fi ń bless ọmọ yín. Àbí kì í ṣe ṣeun yín lọ́lọ́rọ̀ alẹ́ 11 million ní London? Iṣẹ́ kí ló ń ṣe? Ẹ̀ ń gbé gbogbo contract, ẹ̀ ń gbé láwọn ọmọ yín lọ́wọ́. Àwọn ọmọ tó kàwé tí àwọn àti bàbá wọn tó ponúponú, tó jìyàjìyà kó tó fún wọn lẹ́dúkéṣọ̀n, ẹ jẹ́ kán rí ṣe, ẹ jẹ́ kán rí jẹ wọn, ẹ jẹ́ kán rí mu. Ẹ dẹ̀ ní káwọn alálẹ̀ gbẹ̀yìn. Àwọn alálẹ̀ máa bínú sí yín ni o. Tẹ́ ẹ bá mọ̀, òun ni mò ń sọ fún yín. Àwọn alálẹ̀ máa bínú sí yín ni. Ẹ lọ tún ẹ lọ fi ọmọ rogun, kẹ lọ fi ro orí yín, kẹ wo ohun tẹ máa ṣe. Ah, ní security wọ́n lè tún bá wọn. Miyetti Allah tó sọ pé àwọn máa pa àwọn ọmọ Yorùbá one by one pátápátá làwọn máa pa wá. Kò sí nǹkan kan tẹ máa ṣe fún wọn. Ẹ mà gbégún mi bẹ́ẹ̀ lẹ fi Nnamdi Kanu sílẹ̀ tó lóun ò fẹ́ kí àwọn ẹbí wọn kàn bá Fúlàní ṣe.
Ẹ má jẹ́ kí Ìgbòho kó wọlé lẹ Nàìjíríà mọ́. Ẹ má tún ṣe mọ́ ibi tó bá wà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Gumi máa rìn, kó máa yan fáńdáfáńdá. Ìka ènìyàn ní yín, bàbá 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 Tinubu. Ẹ̀yin náà dẹ̀ bímọ. Ẹ mọ ìyà tí Ọlọ́run kọ sí àwọn ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí Ọlọ́run kọ idà bínú sí ẹ̀yin àti ilé yín àti àwọn ọmọ yín. Ìkà ni yín o. Tọ́wọ́n bá sọ fún yín, òun ni mo sọ fún yín, ìkà ènìyàn ni yín. Àgbà tó ṣìkà, àgbà tó rò fún ẹ̀ka, ó ti dájú ọmọ yín máa jẹ́ ń bẹ̀, torí Ọlọ́run sọ nínú ìwé mímọ́, ó ní òun yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò, á bẹ ẹ̀ṣẹ̀ yín wò láti ìran kínní yín títí dé ìran kẹta àti ìran kẹrin nínú ẹ̀yin tẹ ẹ kórìíra Ọlọ́run. Bàbá Tinubu, tí ẹ bá kórìíra Ọlọ́run, ẹ ní máa hùwà ìwà ìkà sí àwọn tí Ọlọ́run dá, torí Ọlọ́run ló dá wa o. Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn àwọn ọmọ yín ló wà lọ́rùn àwọn ọmọ Yorùbá tẹ̀dẹ̀ ń fìyà jẹ wọ́n, tí gbogbo wọn ń gborí Mediterranean lọ, tó ń wá greener pastures, tó ń kú síbẹ̀. Ah, ìkà ni yín o, bàbá Tinubu. Ẹ̀ ń gbàdúrà kí ọjọ́ yín dalẹ̀, kí ẹ súnre, kẹ́ ferigi jóbi, kẹ́ pẹ́ ní ibùjẹran, but ẹ̀ ń ṣèkà fáwọn ọmọ ojúlówó. Bọ́ọ̀n tí ẹ ń ṣọmọ ọ̀yá yín, ọmọ Yorùbá ni wọ́n, àyàfi tó bá jẹ́ pé Fúlàní àbí Haúsá ló bí yín. Ẹ lè má jẹ́ Tinubu o, kó jẹ́ pé Fúlàní ló ní yín o, àwọn ò lè sọ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá ògidì ni yín, tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá, ìyà yìí ò gbọ́dọ̀ máa continue. Owó tó ní kẹ́ ẹ fọwọ́ sí, kẹ́ fún wọn ní 400 and something, tẹ́ ẹ bá tẹ̀lé fún wọn ní something, ṣé ẹ lè fún wọn ní 250,000 ní? Nígbà tó jẹ́ pé láti rent one bedroom lásán, ó ti wọ 400,000 láàrin Èkó. Ilé tá à ń rent ní ₦30, ₦40, tó di half a million. Tẹ́ ẹ̀ dẹ̀ fáwọn ọmọ mẹ̀kúnnù tó ń kàwé ní half a million, ṣùgbọ́n ẹ fẹ́ kán sùn títì, kán máa ṣe yahoo yahoo, kẹ́ máa gbé wọn sẹ́wọ̀n. Ẹ̀yin yahoo yahoo tí yín tẹ́ ṣe, ta ló mú yín sí? Gbogbo cocaine tẹ́yìn gbé, gbogbo drug tán lẹ́ gbé, ta ló mú yín sí? Tẹ́ wá ń jẹ́ kí ayé àwọn ọmọ Nàìjíríà kó máa ṣe ràdàràdà. Ẹ òun ni mo sọ fún yín o, ìkà ni yín o, ìkà ni yín, bàbá Tinubu. Ẹ̀yin rèé, Ọbásanjọ́ rèé, ìkà ni yín. Ẹlẹ́dàá àwọn ọmọ Yorùbá dẹ̀ máa da fún yín. Bí bàbá Ọbásanjọ́ náà bó ṣe ń dára kára nìyẹn, tó ń ba tàwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá jẹ́. Awólọ́wọ̀ wọlé, wọ́n rí igi ẹ̀wọ̀n gbélé lọ́wọ́. Abíọ́lá wọlé, òun náà ló sọ pé kó má gbélé lọ́wọ́. It's not the Messiah. Ṣóun wá ní Messiah? Ó dẹ̀dẹ̀ mẹ́ta tóun jẹ́ president, kò fẹ́ kẹ́lòmíì débẹ̀. Alálẹ̀ àbí gbogbo yín. Àwọn èdìdí ọ̀run, wọn ò ní de gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe, wọn ò ní gbà fún yín. Àwọn alálẹ̀ á béèrè lọ́wọ́ yín n tó dé tẹ́ fi ń ṣe ìkà fún àwọn ọmọ Yorùbá. Ìkà ni yín o, bàbá Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, by now ó yẹ kẹ́ ti troop out in millions, in droves, kẹ́ sọ fún bàbá Tinubu pé eléyìí eléyìí ti pọ̀ jù. Ata mẹ́rin 200, ata èlò lè afẹ́fẹ́ fi ṣebẹ̀ lóòjọ́? Ẹ fẹ́ kọ́ máa fi 5,000 máa ra ata, ata lásán, tí wọn ò dẹ̀ gba 30,000 for now lówó oṣù. Ẹ̀ ń jẹ́ kí ebi máa pa àwọn ọmọ Nàìjíríà. Èyí tẹ́bi ò pa wọ́n ti kú. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn ó ń ké sí Ọlọ́run lórí yín. Bí àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, ṣe ń kú, Ọlọ́run máa béèrè ẹ̀jẹ̀ wọn lórí yín. Tó bá dẹ̀ ti bí yín, ó máa kan àwọn ọmọ yín, ó máa kan àwọn ọmọ ọmọ yín títí dé ìran kẹrin yín. Ìkà ni yín o. Tí ẹ bá mọ̀, òun ni mo tún sọ yẹn, ìkà ni yín. Bí Fúlàní ṣe ń pa wá, tẹ́ ẹ̀ sọ̀rọ̀, bí ò tiẹ̀ dùn mọ́ yín, kò sí kankan nu yín tó sọ̀rọ̀. Ẹ fi any security apparatus or architecture sílẹ̀, kò kàn yín. Ẹni àmọ̀rí ò bá kú, kò kàn ẹ̀yin. Á kàn yín tó bá yá. Nígbà tó bá yá, tí ò bá jẹ́ àwọn ọmọ mẹ̀kúnnù, á jẹ́ Fúlàní náà, á ṣílẹ̀kùn, á máa wọ́ yín jáde tọmọtọmọ, wọ́n máa ṣá yín sí wẹ́wẹ́ ni, nítorí tó ń ṣe fún àwọn ọmọ mẹ̀kúnnù ń sìn. Nígbà tó bá rí pé àwọn ò rí nǹkan kan gbà lọ́wọ́ ọmọ mẹ̀kúnnù mọ́, ẹ̀yin olówó wọn, ẹ̀yin politicians wọn, ẹ̀yin governors wọn, wọ́n ń sọ̀rọ̀ ní assembly, ní senate. Àwọn ọmọ Haúsá ń sọ̀rọ̀ yìí pé ìyà ń jẹ àwọn.
Other citizens of that country, wọ́n ń sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Senate, ẹ̀mí fínkẹ́, ẹ̀ papínrín jẹ, ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin ojo yìí, ojo játijàti, ènìyàn rádaràda ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Senate or House of Assembly, tẹ́ ẹ̀ ní tẹ́ máa sọ sí ní tó ń go on, tẹ́ papínrín jẹ torí owó tí Fúlàní fẹ́ fún yín ọ̀ nítorí ojo tẹ́ jẹ́. Ìyà ńlá tí Ọlọ́run máa fi jẹ yín, ìran yín ò ní kò ní live to tell the story. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni o. Mo mú wá bá yín ní pé kò yẹ kẹsùn kàkà, kò yẹ kẹsùn kẹdíjú méjèèjì. Àwọn ìkà lórí wa, especially àwọn ọmọ Yorùbá yìí, ìkà ni wọ́n. Abájọ wọ́n ti mọ bọ́n ṣe máa kẹ̀yìn wa síra wa, tá a fi ní tó ohun òfin ní jẹ́ kan, torí pé wọ́n ti fowó dí àwọn ọmọ àlè láàrin wa, wọ́n ti fowó dí wọn lẹ́nu. Ìyàlẹ́ máa jẹ́ o tí ẹ bá dìde kẹ́ sọ̀rọ̀, kẹ́ ṣe àtúnṣe lórí ilẹ̀-èdè Nàìjíríà yẹn, kẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká breathe, kẹ́ jẹ́ ká mí. Ìyà ló máa jẹ yín tọmọtọmọ. Tẹ́ bá rò pé ń gbádùn sí i, Ọlọ́run wà yín dẹni. Gbàjàbíàmílà, ọmọ Yorùbá ni ẹ o. Tó bá jẹ́ Secretary of State, lọ ka functions Secretary of State of other nations, kò rí nǹkan tó ń ṣe. Ó jókòó síbẹ̀, ó ṣẹnu tìrìpìtìrìpì bí ìpọ̀mọ́. Ó wá jókòó síbẹ̀, ó rí kan ṣe. Mr. Aláké, ẹ rí nǹkan kan ṣe. Ẹ ọ̀nà ṣọ̀gá àbọ̀ ọ̀nà sànyà bí ọ̀nà sọnù nkíhun tó bá jẹ́, ó rí nǹkan kan ṣe. Ẹ fẹ́ wa gold pọ̀, káwọn ọmọ Nàìjíríà máa wá ilé ilẹ̀, kọ́ máa lọ sí ilé ilẹ̀, kọ́ máa lọ jẹun. Ń tẹ́ fẹ́ ṣe nìyẹn. Tẹ́ bá rí gold náà, òun ló máa dínà, ló máa jó yín wúrúwúrú bíi gúgúrú. Ẹ fi ti Wigwe kọ́gbọ́n gbogbo yín, ẹ fi ilé ayé kọ́rọ̀ jọ. Bíbélì sọ pé aṣièrè kó ọrọ̀ jọ, ẹ̀mẹ́ni tó máa jẹ́, ẹ máa kó jọ, ẹ̀yin kọ́ lẹ máa jẹ́. Àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ ń fìyà jẹ yẹn, àwọn ló máa inherit. The wealth of the ungodly is saved up for the righteous. Ẹ lè má fìyà jẹ wá o. Ọlọ́run kan sọ pé òun ò ní gbàgbé àwọn olótìtọ́ àti òdodo. Àdẹ̀ ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì jẹ. Tó bá jẹ́ pé èrò ọkàn yín ni pé ká máa tọrọ jẹ, kíyà máa jẹ wá, Olúwa á dìde inú àánú ẹ̀, á ràn wá lọ́wọ́. Ìkà ni yín o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Ẹ má sùn kàkà o. Ẹ dìde, kẹ́ máa bẹ̀rẹ̀ sí pariwo kí bàbá Tinubu níbikíbi tó bá wà, Bourdillon ní Green House ní White House náà wà ní Aso Rock ní, ẹ bẹ̀rẹ̀ sí ní máa pariwo. Bẹ́ẹ̀ bá lè gbégbọn ẹ lóhùn o. Ẹ kì í ṣe ọmọ darandaran, ẹ dẹ̀ kì í ṣe ọmọ ọ̀daràn. Let your voice register in the ears of Baba Tinubu. Títí Baba Tinubu bá gbọ́ igbe tó ní gbé yín o kò count, ẹ àgbé wọn lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run lọ́ba tó ní agbára. Agbára ò sí lọ́wọ́ ẹ̀dá kankan, ọwọ́ Ọlọ́run ló wà. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo tún tẹ́ yín létí ni o. Fúlàní ò ní gba regional system of administration ní Nàìjíríà, nítorí pé kí ni? Wọn ò ready láti ṣiṣẹ́. Ọmọ ọ̀lẹ ni wọ́n. Ẹ̀yin South, South West, South East, South South and probably Plateau, just Plateau, àwọn lẹ́fẹ̀ẹ́ kẹ́ máa ṣiṣẹ́ fáwọn, káwọn máa jẹun. Wọ́n ti láwọn ní màálù, àwa ní koríko táwọn fẹ́ jẹ. Àwọn ọmọ àlè táwọn ọmọ ibi tó ti kó wọn wá, àwọn ọmọ olóòórùn àfìtọ̀fọ́rí abá màálù sùn. Àwọn yẹn ló wá yẹ káwọn ọmọ aládé, àwọn ọmọ aládé, àwọn ọmọ ológo ká máa bá pa àwọn ọmọ ọ̀ràn kíran tá àmẹ́ tó ṣu wọn, àmọ́ àdúgbò tó ti wá, àmọ́ àwọn tó ní wọn. Àwọn yẹn ló yẹ lẹ́yìn Yorùbá fẹ́ ká máa ẹ ṣe ń pariwo ẹ fẹ́ wọn Nàìjíríà. Ṣáwọn yẹn ló yẹ kẹ́ máa bá ṣe? Àwọn tó ń fi àdá gbé ọmọ jáde nínú, tó ń bẹ́ orí èèyàn ọmọ Yorùbá bẹ́ẹ̀, tó ń bẹ́ orí adìẹ, àwọn lè fẹ́ bá ṣe. Ẹ bẹ́ẹ̀ tí kan nu yín nídìílé yín, àbọ̀mọ yín, àbíyàwó yín, tí Fúlàní bá gbé wọn pa bí ẹ jí, wọ́n ti dé orí yín mọ́ kótó. Ẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ mọ̀ ayé yín, wọ́n á já yín sí tó bá yá. Ẹ̀yin ìka èèyàn yìí, ìka èèyàn ni yín.
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ wà ní Senate ni, tẹ́ wà ní House of Assembly ni, ìkà ni yín. Ọjọ́ yín ó kù sí dẹ̀dẹ̀. Ẹ̀yin Yorùbá ọmọ tèmi ológo, ẹ̀yin ọmọ ẹlẹ́yẹ, ẹ̀yin ọmọ aládé, àtútù gbémi fún yín, ẹ̀ ní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ mi ò pọ̀ lọ́sàn-án yìí, mo kàn tún ní kí n ta yín lóbo lójí ni. Ẹ má sùn kàkà o. Bó bá jẹ́ atagúngún lẹ nílé tí Fúlàní bá wọlé tí yẹn, ẹ dà sí wọn lójú. Tẹ́ ẹ bá ṣe ní fọ́ wọn kí gbogbo ohun tẹ́ bá ní tó jẹ́ ohun ìjà òun ni kẹfì dá sẹ̀ríà fún wọn, àwọn ẹni bí. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, màmá rí yín bá. Èmi náà ní tiyín tòótọ́, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, Dr. Ọmọ́wùnmí Lawal. Ó dìgbà kan náà, ẹ ṣé, ó dàbọ̀.